Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà tó mú wa wà láyé, tó mú wa wà láàyè, pàápàá títí di àkókò yìí. A yìn Olúwa fún ètò rere tó ṣe inú ayé ẹnìkọ̀ọ̀kan wa, pàápàá ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ètò ìpamọ́, ààbò, ìpèsè ní ọ̀nà gbogbo. Bí ìlú ti le, Olúwa ò jẹ́ kó le mọ́ wa. A yìn orúkọ Olúwa fún èyí, nítorí pé ó wà fún wa títí, bẹ́ẹ̀ ni kì yóò sì dójú tì wá. Ògo ni fún orúkọ rẹ̀. A gbé Olúwa ga fún ayé gbogbo ẹni tó ń wò wá àti ẹni tó ń gbọ́ wa. A sì ń dúpẹ́ fún àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọ̀rọ̀ Ọlọ́run tó ń ṣe inú ayé wa. À ń gbàdúrà pé kí Olúwa kó tẹ̀síwájú nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, kó sì máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀, àti pé oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́, kó Olúwa kó rán sí ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ Olúwa. Ní àṣálẹ́ yìí, ẹ̀kọ́ pàtàkì kan ni a fẹ́ kíyèsí láàárín ìṣẹ́jú díẹ̀ tí a ní, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Kristi sí gbogbo àwa àyànfẹ́ lórí àìní kan tí a kò gbọdọ̀ ṣaláìní rẹ̀ bí a ti ń bá Kristi rin ìrìn àjò wa. A ó rí ẹ̀kọ́ yẹn nínú ìwé ìrere ti Jòhánù orí 7 láti ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 39. Jòhánù orí 7 ẹsẹ̀ 37 dé 39, tí ó kà báyìí pé, lẹ́yìn ní ọjọ́ ìkẹyìn tí í ṣe ọjọ́ ńlá àjọ, Jésù dúró, ó sì kígbe wípé, bí òrùngbẹ bá gbẹ ẹnikẹ́ni, kí ó tọ̀ mí wá, kí ó sì mu. Ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, láti inú rẹ̀ ní odò omi ìyè yóò ti máa ṣàn jáde wá. Ṣùgbọ́n ó sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi ẹ̀mí mọ́ fúnni, nítorí tí a kò tí ì ṣe Jésù lógo. Ẹ̀kọ́ pàtàkì ni a fẹ́ kí a kíyèsí ní àṣálẹ́ tí a pè ní odò omi ìyè. Jésù fúnra lára rẹ̀, òun ni ó sọ fún wa pé ẹnikẹ́ni tí òǹgbẹ odò omi ìyè bá ń gbẹ kí ó wá, a ó sì fi fún un. Nígbà tí a bá sọ̀rọ̀ nípa odò omi ìyè, à ń sọ nípa odò omi ìyè tí ó gbọ́dọ̀ máa kún inú wa, tí yóò máa gbé inú wa, tí yóò máa pa ìṣẹ̀dá ti ènìyàn run nínú wa, tí ó sì máa fi ògo Kristi hàn fún wa síwájú àti síwájú sí i. Odò omi ìyè yìí bí ó ṣe lágbára tó, Jésù fúnra ara rẹ̀, òun ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹnikẹ́ni tí òrùngbẹ rẹ̀ bá ń gbẹ, nítorí nípasẹ̀ rẹ̀ la ó pa wá mọ́, nípasẹ̀ rẹ̀ la ó pèsè wa sílẹ̀ fún ilé ayérayé. Òun ni ó sì fún wa ní oore ọ̀fẹ́ láti bá Ọlọ́run lò láì kọ̀yìn sí òfin rẹ̀, láì ṣọ̀tẹ̀ sí òfin rẹ̀, àti láì bá májẹ̀mú rẹ̀ jẹ́. Bákan náà, odò omi ìyè tí à ń sọ yìí, tí a ní yóò máa sun jáde nínú wa yìí, òun pàápàá ni ó fún wa lóore ọ̀fẹ́ láti bá ọmọnìkejì wa gbé ní àlàáfíà pẹ̀lú ìdùnnú, èyí tí a ó fi máa lọ láti ipá dé ipá, láti ìpele kan dé ìkejì, tí a ó sì máa bá wa gbé ní àlàáfíà. Mo gbàdúrà pé bí a ti ń gbọ́ ẹ̀kọ́ yìí, Olúwa yóò fi omi ìyè náà fún wa lọ́fẹ̀ẹ́ ni bí a ti gbọ́, yóò fi fún wa débi pé a ó lè dàbí rẹ̀, a ó lè gbé ìgbésí ayé tó ń gbé, a ó lè pa ẹ̀kọ́ rẹ̀ mọ́, a ó sì lè tẹ̀lé títí láéláé. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí fún wa. Odò omi ìyè tí à ń sọ yìí, nínú rẹ̀ la ó sọ àwa náà di alágbára, a sọ wá di ọkùnrin. Ohun tí ayé tilẹ̀ wòye pé ó ṣòro ṣe nínú ìrìn àjò yìí ni Olúwa yóò fi rọ̀ wá lọ́rùn. Níbi tí a kà yẹn, a sọ pé odò omi ìyè jẹ́ ẹ̀mí mímọ́ èyí tí a ó fi fún àwọn tó gbà á gbọ́.
èyí tó gba Kristi gbọ́. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi ní àṣálẹ́ yìí, bóyá àwọn náà ti ń gbọ́ nípa rẹ̀ láti ìgbà tó kọjá, àbó tiẹ̀ ti láǹfààní láti gbà á, mo fẹ́ kí a kíyèsí ẹ̀kọ́ yìí ní àṣálẹ́ yìí pé òun ló ń tán àníyàn, òun ló ń tán òǹgbẹ, òun ló sì ń dá aṣọ bò wá gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Àwọn ìwé nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń fi fún wa láti kíyèsí ohun tí à ń pè ní odò omi ìyè yìí. Nínú ìwé ìrere ti Luke, Jésù ṣe àlàyé pàtàkì bó ṣe jẹ́ àti ìdí èyí tí a gbọ́dọ̀ fi ní. Bákan náà, nínú Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 33, ó fi yé wa bákan náà nípa ti ẹ̀mí mímọ́ èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Nínú ìwé ìrere ti Lúùkù yẹn, Lúùkù orí 11 ẹsẹ̀ 13, ó ní, ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ bá ti fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tí ń béèrè lọ́dọ̀ rẹ̀. Pé àwọn ènìyàn búburú tí ò tiẹ̀ mọ bá ti ń ṣe rere, bí a bá lè fún ọmọ wa ní ohun búburú nígbà tó bá béèrè, yẹn pé bàbá wa mọ pàtàkì ìbéèrè fún ẹ̀mí mímọ́ yìí. Tí a bá kíyèsí bí tí a kà fún àwọn tó béèrè, àwọn tí ń béèrè lọ́dọ̀ rẹ̀. Lábẹ́ ìṣàkóso ẹ̀kọ́ yìí, tá a bá rí ẹnikẹ́ni nínú wa tí ò tí ì gba ẹ̀mí mímọ́, mo fẹ́ ká fiyèsí pé ó di dandan fún wa láti gbà á, nítorí pé láìsí rẹ̀, inú òǹgbẹ la wà títí. Láìsí rẹ̀, kò sí ọ̀nà àbáyọ. Ibẹ̀ yẹn sọ fún wa pé àwa tí í ṣe èèyàn búburú tá a mọ ohun tó dára fún àwọn ọmọ, bẹ́ẹ̀ ni Ọlọ́run mọ ohun tó dára jù bẹ́ẹ̀ lọ fún àwa tí yóò fi fún wa ní àṣálẹ́ yìí. Mo gbàládùra pé Olúwa yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ tí í ṣe odò omi ìyè yìí, Olúwa yóò fi sínú wa, pàápàá bí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ́ yìí nínú ìrìn àjò ti ìgbàgbọ́ yìí, nípa rẹ̀ a ó sọ wá di alágbára. Nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì yẹn, orí 5 ẹsẹ̀ 32, ó ní àwa ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí àti ẹ̀mí mímọ́ pẹ̀lú tí Ọlọ́run fi fún àwọn tó ń gbọ́ tirẹ̀. Bí ìwọ náà bá lè gbọ́ ti Olúwa, tí ò lè ṣe ti Olúwa, tí èmi náà lè ṣe ti Olúwa, ó di dandan kí ó fi ẹ̀mí mímọ́ yìí fún wa bá a bá béèrè. Ẹ jẹ́ ká kíyèsí, nípa bíbéèrè la ṣe ń rí gbà, nípa ṣíṣe àní àti gbà la ṣe ń gbà á. Torí gbogbo ẹni tó ti gbà á, mo gbàdúrà pé kò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo àwọn tí ò sì tí gbà á, Olúwa yóò bẹ̀ wá wò ní gbogbo ọ̀nà. A ó fi ẹ̀mí mímọ́ yìí, a ó fi fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ní apá kẹta nínú ìwé Éfésù, òun náà ṣàlàyé fún wa ní ti ẹ̀mí mímọ́ yìí. Nínú ìwé Éfésù ní orí 5 ẹsẹ̀ 18, Éfésù orí 5 ẹsẹ̀ 18, ó ní ẹ má ṣe kún fún wáìnì ní àmupara, nínú èyí tí rúdurùdu wà, ṣùgbọ́n ẹ kún fún ẹ̀mí mímọ́. Ẹ kún fún ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ náà la pè ní odò omi ìyè, èyí tó gbọ́dọ̀ máa ṣàn jáde láti inú wa. A pè ní odò omi ìyè kí ó lè máa ṣàn nínú ọkàn wa, nítorí pé inú ọkàn yẹn pàápàá, ibẹ̀ ni Olúwa fẹ́ gbé, ibẹ̀ ni Olúwa fẹ́ jókòó sí. Ìyè gbọ́dọ̀ wà níbẹ̀. Nítorí náà gbogbo àwọn èrò búburú, àwọn ète búburú, àwọn ìrìn búburú tó ń tinú rẹ̀ wá, gbogbo ẹ̀ la ó gbọ̀n dànù nígbà tí ẹ̀mí ìyè bá wọbẹ̀. Mo gbà ládùúrà ní àṣálẹ́ pé gbogbo ẹ̀yin olùgbọ́ mi ní ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ́ pé ẹ̀mí ìyè Ọlọ́run tí í ṣe ẹ̀mí mímọ́ yóò wọnú ọkàn wa. Báwo la ti lè ṣe, báwo la ti lè rí ẹ̀mí mímọ́ yìí gbà? Bí Kristi ṣe pariwo Ẹnikẹ́ni tí òǹgbẹ ń gbẹ, jẹ́ kí òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run kó gbẹ ọ́. Jẹ́ kí òǹgbẹ ìgbé ayé ìwà mímọ́ kó gbẹ ọ́. Jẹ́ kí òǹgbẹ àti bá Ọlọ́run rìn ní pípé kó gbẹ ọ́. Jẹ́ kí òǹgbẹ àti máa ṣe ìfẹ́ Ọlọ́run ní ojoojúmọ́ kó gbẹ ọ́. Jẹ́ kí òǹgbẹ àti máa dàgbà nínú ẹ̀mí kó gbẹ ọ́. Nígbà náà, wá béèrè fún ẹ̀mí mímọ́ yìí. Ó dá mi lójú pé Olúwa yóò fi fún ọ, yóò rọ̀ òjò rẹ̀ sínú ayé wa. Gẹ́gẹ́ bí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, odò omi rẹ̀ lè máa ṣàn. Ẹ jẹ́ ká wo ìlérí wà láti ọ̀dọ̀ Ọlọ́run wá fún àwọn tí kò kọ Ọlọ́run sílẹ̀, àwọn tó rọ̀ mọ́ ìlérí yìí, àwọn tí a ti ṣèpèsè sílẹ̀ fún ìrìn àjò ti ẹ̀mí nínú èyí tí odò omi ìyè yóò máa ṣàn jáde láti inú wọn. A ó kíyèsí ìwé wòlíì Àìsáyà, Àìsáyà orí 44, Àìsáyà orí 44 ní ẹsẹ̀ 3. Ó ní nígbà tí èmi ó da omi lu ẹni tí òǹgbẹ ń gbẹ àti ìṣàn omi sí ilẹ̀ gbígbẹ. Èmi ó da ẹ̀mí mi sí irú rẹ̀ àti ìbùkún mi sí irú ọmọ rẹ̀. Ìlérí Olúwa ni pé gbogbo ọkàn tí òǹgbẹ ń gbẹ, gbogbo ọkàn tí àti ṣèfẹ́ Ọlọ́run tí ó ní lára, gbogbo ọkàn tó fẹ́ sáré nínú ìgbàgbọ́, kò sóhun méjì tó lè ràn wọ́n lọ́wọ́ ju ẹ̀mí yìí lọ. Olúwa sì ti ṣèlérí rẹ̀ pé èmi yóò da ẹ̀mí yìí, èmi yóò dà lù wọ́n lọ́pọ̀lọpọ̀, èmi yóò fi kún wọn ni. Ní àṣálẹ́, gbogbo ẹ̀yin tí ẹ ti wà níwájú Olúwa, tí ẹ ti gba Jésù ní Olúwa tó olùgbàlà yín, ṣùgbọ́n tá a kò tí ì fi ẹ̀mí mọ́ ẹ̀ fún, mo gbà ládùúrà pé láìpẹ́ tí ò jìnnà sí àkókò yìí, Olúwa yóò bẹ̀ yín wò. Agbára ẹ̀mí mọ́ náà yóò ṣíji bò yín. Bẹ́ẹ̀ ni láti inú ẹ̀mí mọ́ yìí, odò omi ìyè yóò máa tinú ọkàn yín jáde. Nípa bẹ́ẹ̀, ẹ ó lè máa fúrúgbìn rere, ẹ ó sì lè máa ṣe rere. Nínú ìwé wòlíì Àìsáyà bákan náà, ní Àìsáyà orí 65, Àìsáyà orí 65 ní ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 rẹ̀, ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 rẹ̀, ó sọ pé jí, jí, gbé agbára rẹ wọ̀. Orí 68, Àìsáyà orí kejì, ké rárá, má ṣe dá sí, gbé ohùn rẹ sókè bí ìpè, kí o sì fi ìrékọjá àwọn ènìyàn mi hàn àti ilé Jákọ́bù. Ṣùgbọ́n wọ́n wá mi lójoojúmọ́, wọ́n sì ní inú dídùn láti mọ ọ̀nà mi, bí orílẹ̀-èdè tí í ṣe òdodo tí kò sì fi ìlànà Ọlọ́run wọn sílẹ̀. Wọ́n ń béèrè ìlànà òdodo wọn nì lọ́wọ́ mi, wọ́n sì máa ṣe inú dídùn àti súnmọ́ Ọlọ́run. Kò sí ohun tí ó lè ràn wá lọ́wọ́ tó pé kí a bá Ọlọ́run nínú òdodo, kí a súnmọ́ lójoojúmọ́, kí a má ṣe yẹ ara wa sí apá mìíràn. Nígbà náà, ẹ̀mí mímọ́ yìí kò ní dágbére fún wa. Mo fẹ́ ká wo ẹsẹ̀ 11 ibi tí a kà ẹ́. Ó ní Olúwa yóò máa tọ́ ní ìgbà gbogbo, yóò sì tẹ́ ọkàn rẹ̀ lọ́rùn ní ibi gbígbẹ, yóò sì mú egungun rẹ̀ sanra. Ìwọ ó sì dàbí ọgbà tí a bomi rin àti bí ìsun omi tí omi rẹ̀ kì í tán. Ìsun omi tí omi rẹ̀ kì í tán. Jésù Kristi ní àwọn tí òǹgbẹ ń gbẹ kí wọ́n wá láti gba omi yìí tí yóò máa sun títí ayérayé. Nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, gbogbo ọkàn tó ní lọ́kàn láti súnmọ́ Ọlọ́run, tó ní lọ́kàn láti ṣe ìfẹ́ Ọlọ́run, ó di dandan kí a fi ẹ̀mí mọ́ fún wọn. Nípa bẹ́ẹ̀, kí a lè bomi rin wọ́n títí ọjọ́ alẹ́ wọn, kí a lè bomi rin wọ́n títí àkókò wọn, kí àwọn pàápàá lè sun jáde, àwọn ìgbésí ayé wọn á sun rere jáde fún àwọn ẹlòmíràn, wọ́n á sì wá di ilẹ̀ ọlọ́ràá nínú ìrìn àjò tí wọ́n ń gbé.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí fún wa. Ní inú 65 ẹsẹ̀ kìíní àti kejì, ǹjẹ́ gbogbo ẹni tí òǹgbẹ ń gbẹ, ẹ wá síbi omi, àti ẹni tí kò ní owó, ẹ wá, ẹ rà kí ẹ sì jẹ. Lóòótọ́ ẹ wá, ẹ ra ọtí wáìnì àti wàrà láì ní owó àti láì ní ìdíyelé. Nítorí kí ni ẹ ó ṣe máa ná owó fún èyí tí kìí ṣe oúnjẹ, àti làálàá yín fún èyí tí kìí tẹ́ni lọ́rùn? Ní gbígbọ́ ẹ gbọ́ tèmi, kí ẹ sì jẹ èyí tí ó dára, sì jẹ́ kí inú yín dùn nínú ọ̀rá, kí inú yín dùn nínú ọ̀rá. Ìfẹ́ Ọlọ́run fún wa àti ìlérí rẹ̀ leléyìí. Ó di dandan fún wa láti kún fún ẹ̀mí yìí kí a lè rin ìrìn àjò tí ó mú inú Ọlọ́run dùn, kí a lè gbé ìgbésí ayé tí ó mú inú Ọlọ́run dùn, kí a sì lè fi ìhà ti Kristi, ìṣe rẹ̀ kọ́ àwọn ènìyàn èyí tó yí wa ká. Ó ń pe gbogbo àwa tí ó gbà á gbọ́ láti wá fún omi ìyè yìí kí a lè mu lọ́pọ̀lọpọ̀, kí a sì lè gbà á lọ́fẹ̀ẹ́ nínú rẹ̀. Nígbà tá a bá ní ìtẹ́lọ́rùn, a ó máa fi ẹ̀bùn iyebíye fún àwọn tí ó yí wa ká, ẹ̀bùn iyebíye tí yóò sì máa mú wa dúró láéláé. Nígbà tí omi ìyè bá ń gbénú wa, ọ̀rọ̀ Ọlọ́run yóò máa yé wa. Nígbà tó bá ń gbénú wa, ohùn Ọlọ́run yóò máa yé wa. Nígbà tó bá ń gbénú wa, ìbálòpọ̀ àwa àti Ọlọ́run yóò rọrùn. Tí ó bá sì wá rọrùn, kò sí ọ̀nà tí Sátánì àti ikọ̀ rẹ̀ tó fi lè dáàbò ọ̀nà wa. Ẹ̀mí mímọ́ yìí tilẹ̀ lè fún wa ní òmìnira títí láé. A ní wà ní òmìnira lónìí, ká tún wà ní ìdè lọ́la, ká wà ní òmìnira lónìí, ká wà ní wàhálà lọ́la, nítorí pé òun ní ìmọ́lẹ̀. Nígbà tí Jésù ń sọ ọ̀rọ̀ rẹ̀ fún wa nínú ìrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 26, ó ní yóò máa kọ́ wa ní ohun gbogbo, yóò máa fi òye ohun gbogbo yé wa, yóò máa mú wa rántí, yóò mú wa rántí ìpìlẹ̀ níbi tí a ti gbàgbọ́, yóò mú wa rántí àwọn ọ̀rọ̀ tó lè gbé wa ró, yóò mú wa rántí àwọn ìṣe tí a ti kọ́ nínú Kristi tó lè fi ìmọ́lẹ̀ fún àwọn mìíràn, tó sì lè mú kí iṣẹ́ ìránṣẹ́ náà kó máa gbèrú sí i. Mo gbà ládùúrà ní àṣálẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ yìí, nínú ìmọ̀ ìjìnlẹ̀ ti Ọlọ́run, Olúwa yóò tú omi náà tí í ṣe omi ẹ̀mí mímọ́ àti iná, Olúwa yóò tú lé yín lórí. Nínú ìrìn àjò yìí, mo gbà ládùúrà pé gbogbo àwọn okùn, àwọn ìkọ́ tó wà ní ọ̀nà, tó wà ní omi àti ẹ̀jẹ̀ tó lè fẹ́ dènà láti má jẹ́ kí ẹ̀mọ́ jókòó sínú ayé wa, gbogbo wọ̀nyí ní Olúwa yóò bá wa jó dànù. A ó sọ wá di òmìnira nítòótọ́. Ìwé mọ́ tilẹ̀ fi wé wa pé Jésù Kristi ní omi ìyè náà tí yóò tẹ́ òǹgbẹ ayé wa. Òun gangan ní omi ìyè náà. Nítorí ẹ̀ ló ṣe ní àṣẹ láti sọ fún wa pé ẹ wá, gbogbo ẹ̀yin tí òrùngbẹ ń gbẹ, toró ti wà ní ọkàn rẹ̀ láti fi fún wa bá ti béèrè. Mo gbà ládùúrà pé ní àṣálẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ tí ń gbọ́ tẹ̀ sí ń wò yìí, gbogbo ọkàn tí ò tí ì ní ẹ̀mọ́ yìí, Olúwa yóò bẹ̀ yín wò. Rí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù nígbà tí Jésù, tí Paul bá wọn pàdé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19. Ǹjẹ́ ẹ̀yin á ti gba ẹ̀mọ́ yìí láti ìgbà tí ẹ ti gbàgbọ́ bí? Títí di àṣálẹ́ yìí, ẹlòmíì ò tí ì gbà á. Nítorí ẹ̀ ló mú wa máa sá káàkiri, máa sá tó ènìyàn lẹ́yìn, máa lọ sórí òkè kan dé orí òkè kejì, nítorí pé kò sí agbára náà nínú wa tó jókòó síbẹ̀ gẹ́gẹ́ bí omi ìyè. Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí, bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo gbà ládùúrà pé ìlérí Ọlọ́run láti fi fún ọ kó o lè mú kó o lè yè, Olúwa yóò fi fún ọ. Nínú ìrìn àjò náà, a ó sì tẹ́ ọ lọ́rùn. Ẹ jẹ́ ká wo kí ni àríkà nínú ìwé Jòhánù orí 6, Jòhánù orí 6 ní ẹsẹ̀ 47 dé 66. Kí ni ó ti sọ fún wa? Onígbà náà ni Jésù wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ mo wí fún yín, bí kò ṣe pé ènìyàn bá jẹ ẹran ara ènìyàn, kí ẹ̀yin sì mu ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀yin kì yóò ní ìyè nínú yín. Ẹnikẹ́ni tó bá jẹ ara mi, Tí ó bá sì mu ẹ̀jẹ̀ mi, ó ní ìyè àìnípẹ̀kun. Èmi ó sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Ẹni tí ó bá jẹ ara mi, tí ó bá sì mu ẹ̀jẹ̀ mi, ó ń gbé inú mi, èmi sì ń gbé nínú rẹ̀. Yẹn pé odò yẹn, odò omi ìyè yẹn kò ní gbẹ, yóò wà bẹ́ẹ̀ títí. Bẹ́ẹ̀ ni ọkàn rú àwọn èèyàn bẹ́ẹ̀ yóò balẹ̀ ní abẹ́ ìṣàkóso ọ̀rọ̀ iyebíye ti àṣálẹ́ yìí tí a sì ń sọ nípa odò omi ìyè yìí. Mo gbà ládùúrà pé Olúwa yóò bẹ̀ yín wò, pàápàá bí ẹ ti farabalẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ yìí, Olúwa yóò wá tú ẹ̀mí rẹ̀ jáde sínú ayé wa. Níbẹ̀ yẹn, ó ń sọ nípa jíjẹ àti mímu. Mímu òun ni omi ìyè tí à ń mu, òun ni oúnjẹ ìyè tí à ń jẹ. Àánú wa ló ṣe é. Ó ní ẹnikẹ́ni, ó ní bí àwọn èèyàn búburú bá tilẹ̀ mọ ohun rere láti fi fún àwọn ọmọ, bàbá wa tí ń bẹ ní ọ̀run tó ní ohun rere gbogbo ní ìkáwọ́ yìí kò ní ṣàì fi ẹ̀mí mímọ́ yìí fún wa ká lè rìn ìrìn àjò yìí ní àrìn àti ní àrìnyọrí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò jẹ́ fún wa. Ìròyìn ayọ̀ tí a fẹ́ fún wa ní àṣálẹ́ ni pé ẹnikẹ́ni tó bá mu nínú omi ìyè odò yìí, ìyè yìí, ó ní òǹgbẹ kì yóò gbẹ mọ́ láéláé, nítorí pé omi náà ó jẹ́ Kristi fún ara rẹ̀. Màá tútù ibẹ̀ yẹn kà fún wa nínú ìwé ìhìn Jòhánù orí 7 ẹsẹ̀ 37 dé 39. Ó ní lẹ́yìn ọjọ́ ìkẹyìn tí í ṣe ọjọ́ àjọ ńlá, Jésù dúró, ó kígbe wípé, bí òòrùngbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó tọ̀ mí wá, kí ó mu. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, láti inú rẹ̀ ní odò omi ìyè yóò ti máa ṣàn jáde. Ṣùgbọ́n ó ń sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi ẹ̀mí mọ́ fúnni, nítorí a kò tí ì ṣe Jésù lógo. But nísìnyí a ti ṣe é lógo. Ní àkókò yìí, ó ti tú ẹ̀mí mọ́ rẹ̀ jáde láti ọ̀dọ̀ àwọn àpọ́stélì bẹ̀rẹ̀ títí títí di àkókò yìí ló ń fi ẹ̀mí mọ́ rẹ̀ fún àwọn tó bá wá. Mo kí ọ kú oríire ní àṣálẹ́, nítorí pé àkókò sì wà fún ẹnikẹ́ni lábẹ́ ìṣàkóso ẹnikẹ́ni tó bá béèrè, ẹnikẹ́ni tí òrùngbẹ ń gbẹ, ẹnikẹ́ni tó mọ̀ pé ó yẹ kóun ní, tó bá ti béèrè, a kò ní ta ọ́ nù, ṣùgbọ́n a ó fi fún ọ ní kíkún, a ó fi fún wa títí odò omi ìyè náà yóò máa sun jáde nínú wa, yóò máa sun ìyè àlàáfíà, yóò máa sun ìtẹ̀síwájú, yóò máa sun inú dídùn, yóò sì máa sun ohun ayọ̀ fún àwọn ẹlòmíràn yàtọ̀ sí ìkorò èyí tó wà nínú ayé. Orí ọ̀fẹ́ láti yọ̀ǹda ara wa àti láti béèrè fún ẹ̀bùn iyebíye yìí, mo gbà ládùúrà pé Olúwa yóò fi fún wa ní àṣálẹ́ yìí. Nínú ìrìn àjò ti àṣálẹ́ yìí, à ń sọ ní ti odò omi ìyè náà tó ń ṣàn títí láé. Bí ẹ ti ń gbọ́, tí ẹ tẹ́tí sílẹ̀ láti gbọ́, bí ẹ sì ti ń ronú lórí àwọn ọ̀rọ̀ tí a kọ tí a kà yìí, mo gbà ládùúrà pé ọwọ́ agbára Ọlọ́run yóò wọ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni odò omi ìyè náà tí í ṣe Kristi fúnra ara rẹ̀ yóò máa gbé nínú wa. Kí Olúwa kó bùkún wa nínú ọ̀rọ̀ náà. A fẹ́ lọ gbàdúrà. Bí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a béèrè fún oore ọ̀fẹ́ láti máa mu nínú kànga omi ìyè yìí títí láé. Kí Olúwa kó fi fún ọ, kó fi fún wa gẹ́gẹ́ bí bàbá, bí màmá, bí àwa ọmọ, nípa bẹ́ẹ̀ kí a lè jinlẹ̀ sí nínú Kristi. Mo gbà ládùúrà pé oore ọ̀fẹ́ yìí kó Olúwa kó dàlù yín. A ó béèrè ẹ̀mí mímọ́ tí ó ń múni ṣe àṣepé pé kó Olúwa kó gbé wọ̀ wá nínú ìrìn àjò yìí. Ẹ̀mí mímọ́ náà kó Olúwa kó dàlù wá nípa èyí tí inú wa yóò máa dùn, tí a ó máa lọ láti inú ògo Kristi títí dé inú ògo. A ó gbàdúrà pé odò omi ìyè èyí tí í ṣe Kristi kó máa gbé inú wa, kó máa Ṣọlá nínú wa, kó máa rìn nínú wa, kí ayé wa lè máa so èso ní ìgbà gbogbo. Torí kò sí bí odò omi ìyè ṣe máa wọ ayé wa tí ayé wa yóò yàgàn. Kò ní yàgàn, ṣùgbọ́n yóò máa bí ohun rere jáde ní ìlọ́po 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 ìlọ́po. Ní orúkọ Jésù, odò omi ìyè náà kó máa ṣọ̀nà ayé wa. Bí ó ti wu Kristi láti fi fún àwọn tó ń gbọ́ tirẹ̀, bẹ́ẹ̀ ni yóò fi fún yín ní àṣálẹ́ yìí.
A ó gbàdúrà pé kí Olúwa má jẹ́ kí ayé mi yapa kúrò lọ́dọ̀ Olúwa, ṣùgbọ́n kó jẹ́ kí ayé wa kó jinlẹ̀ nínú Kristi, torí àwọn tí ayé wọn bá ti yapa, kò rọrùn fún omi ìyè yìí láti ṣiṣẹ́ nínú ayé wọn. Àwọn tí ọ̀nà wọn ò bá ti bá ìhà Ọlọ́run mu, kò rọrùn kí omi ìyè láti ṣiṣẹ́ nínú ayé wọn. Pé kí ayé wa ká má ṣe yapa sí ìfẹ́ Kristi, ká má ṣe yà kúrò ní ọ̀nà Kristi, tó bẹ́ẹ̀ kí omi ìyè náà lè máa ṣiṣẹ́ lóòrèkóòrè. Ẹ jẹ́ ká gbàdúrà pé kí Olúwa jẹ́ kí ayé wa jẹ́ ilẹ̀ tó wuni, ilẹ̀ tó wuni láti máa gbé, ilẹ̀ tó wuni láti máa mú èso jáde, ilẹ̀ tó wuni láti máa fi ọlá Kristi hàn, ilẹ̀ tó wuni láti máa mí nínú ọ̀rá Kristi títí a ó fi bùkún àwọn tí ó wà ní àyíká àti àyídà wa. Bákan náà la gbàdúrà ẹ̀mí mímọ́ tí í ṣe odò omi ìyè kí ó máa ṣàn nínú ayé wa títí. Jésù pariwo, bí ẹnikẹ́ni bá tọ̀ mí wá, kí ó mu nínú rẹ̀. Gbogbo ẹ̀yin tí ó ṣetán àti mu nínú omi ní àṣálẹ́ yìí, mo gbàdúrà pé ọwọ́ Ọlọ́run sí rere yóò wà nínú ayé yín. Bẹ́ẹ̀ ni omi ìyè náà yóò máa ṣàn sí ìyè àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ gbogbo àwọn bàbá láti orí bàbá wa èyí tí í ṣe alága àyíká lọ́nà àti igbákejì ti ààrẹ orílẹ̀-èdè ní ti àyíká lọ́nà. A gbàdúrà pé Olúwa yóò máa bomi rin iṣẹ́ ìránṣẹ́ yín àti gbogbo àwọn tó ń kéde òtítọ́ jákèjádò àyíká náà àti ní orílẹ̀-èdè wa, pé àwọn òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí kò ní dásẹ̀ ní orílẹ̀-èdè wa, kò ní dásẹ̀ ní ìjọ kọ̀ọ̀kan. A sì ń gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣàkóso móhùnmáwòrán yìí pé ìbùkún Olúwa yóò wọnú ayé yín, àti pé àwọn ìran tí ẹ ní tó lè mú kí iléeṣẹ́ náà dàgbà, àwọn ìran náà Olúwa yóò fìdí rẹ̀ múlẹ̀, àwọn ìran náà kò sì ní parun. Ohun tó jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan, Olúwa yóò ṣe ní àṣepé títí di ọjọ́ 8 èyí tá ó tún pàdé lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ iyebíye. Mo gbàdúrà pé Olúwa yóò pa ẹ̀mí yín mọ́, Olúwa yóò dá yín sí, gbogbo ìrìn àjò yín yóò jẹ́ ti àlàáfíà, bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.